Ọlọ́pàá dóòlà ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè India mẹ́ta tó bọ́ sọ́wọ́ àwọn ajínigbé lójú ọ̀nà Ṣàgámù sí Benin. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti dóòlà ọkùnrin mẹ́ta tó jẹ́ ọmọ orílẹ̀-èdè India tí àwọn ajínigbé kan jí gbé lójú ọ̀nà márosẹ̀ Ṣàgámù sí Benin. Ìròyìn ní agbègbè Kájọlà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ nígbà tí àwọn ajínigbé náà tí wọ́n kọ́kọ́ dojú ìbọn bo àwọn mọ́tò tí ó ń bọ̀ lójú ọ̀nà, tí wọ́n sì gbé mẹ́ta nínú wọn lọ, tí àwọn tó kù mórí bọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Òdútọ́lá Ọmọ́tọ́lá, ní ọlọ́pàá ṣekú pa méjì lára àwọn ajínigbé náà lásìkò tí wọ́n ń kọjú ìjà síra wọn. Ó ní aláṣẹ iléeṣẹ́ Breeze Company Nigerian tó wà lójú ọ̀nà Ìbàdàn sí Èkó ló pe DPO ọlọ́pàá tó wà ní Mòwe lọ́jọ́ 3 oṣù karùn-ún ọdún 2024 yìí pé àwọn agbébọn ṣínà ìbọn bolẹ̀ fún àwọn ọ̀gá àwọn lásìkò tí ó ń gbé wọn lọlé nínú ọkọ̀ Toyota Hiace méjì. Gẹ́gẹ́ bí ohun tí ó sọ, àwọn èèyàn tó wà nínú ọkọ̀ ọ̀hún tó tó 24 lásìkò ìkọlù náà, àmọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà pẹ̀lú wọn náà dá ìbọn padà fún wọn lásìkò tí àwọn ajínigbé náà ń ṣe ọṣẹ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan mórí bọ́, àwọn ajínigbé náà jí ọmọ orílẹ̀-èdè India mẹ́ta wọnú igbó. Bí wọ́n ṣe wọnú igbó náà tí wọ́n dojú ìbọn kóra wọn, méjì nínú àwọn ajínigbé náà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tí wọ́n sì gba àwọn ọmọ orílẹ̀-èdè India mẹ́ta jáde lákàtà wọn. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.